Òwe tí òní lórí Bembeyeke TV: kíkéré labẹ́rẹ́ kéré, ẹ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: kíkéré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fún adìẹ. Kíkéré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fún adìẹ. Ìtumọ̀ rẹ̀ rèé: abẹ́rẹ́ bó ṣe kéré tó yẹn, lóòótọ́ adìẹ ó máa ń fẹnu ṣá ilẹ̀ jẹ, ṣùgbọ́n tó bá rí abẹ́rẹ́ kò tó bẹ́ẹ̀ láti lóun ó ṣá abẹ́rẹ́ jẹ kóun á rọ́ mì, ìyẹn kóun gbé mì. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ìṣẹ́gbẹ́ ara wọn. Bákan náà làwọn èèyàn rí. Ó láwọn nǹkan míì tó tóbi jù wá lọ, lóòótọ́ ó lè kéré lójú, ṣùgbọ́n tó bá ti juni lọ juni lọ nìyẹn. Ohun tó bá sì juni lọ ó lè juni dànù. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wá ẹ̀ ṣe jẹ́jẹ́.
Bembeyeke TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bembeyeke TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bembeyeke.